Kí wọ́n ṣèpàdé, ẹ jẹ́ àgbà òmìnira ilẹ̀ wa.
Ká fẹ́ padà sáàfin.
Òmìnira ilẹ̀ wa bàbá, ilé náà là ń gbé bọ̀. Wọ́n ní tọ́mọdé bá pe yọ̀ọ̀dà jẹ, tó bá pa ẹja yọ̀ọ̀dà, tó bá pa ọ̀gbìgbà yóò gbé wálé. Ní tá à ń ṣe ìyá fẹ́ gbà wálé fẹ́ yìí, ẹ̀yin lẹ́ẹ̀tò lù, ẹ̀yin lẹ́ẹ̀ ṣètò òlù bá bàbá yín ti ṣe é. Àwa ò ní máa ránṣẹ́ sí ní pé wá bá wa lásọ̀rọ̀, àwa láwàá náà ní pé kábíyèsí bọ́ni kéyìí ó ti dúró, bọ́ni á fi yìí sí, bọ́ni á fi lẹ́ẹ̀tò lù bá bàbá yín tí tó ń yọ tí ó túbà tí ó tù sẹ́ ńlá fẹ́ bàbá ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀yin lọ́dọ̀ ọ̀dọ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ sì pàdé, ẹ sì pàdé àpérò. Ẹ̀wọ̀n tó gbà bàbá yín rí mọ́tò tẹ̀lógún kọ̀rọ̀rùn. Tá a bá ń gbọ́ ìtàn tá à ń kọ́ àwọn àtàn míì nítorí ọ̀pọ̀lọpọ̀ jagunjagun rí mọ́tò gbà lóko rí kọ̀rọ̀rùn. Ìjọba Nàìjíríà wà á kà ní kó má sọ ẹ̀kọ́ rí bàbá wọn ó jiyàn gbé lórí ilẹ̀ wa, wọn ni àmọ́ mo wá. Ẹ wo ẹni tí wọ́n pa ọkùnrin aráàlú èbó, ó ti iṣẹ́ ńlá Amẹ́ríkà, ọwọ́ fẹ́ wálé, ọwọ́ fẹ́ wálé, ọfẹ́ wálé, kó wá délé sẹ́lẹ̀, wọ́n sì ti gbé, wọ́n béèrè owó tó pa kábíyèsí. Ọmọ bàbá ń bì í, kí ìlú ó burú débi pé orílẹ̀-èdè ó burú débi pé wọ́n máa jí ọmọ irú kábíyèsí òpètú gbé. Bàbá àbí bàbá àfẹ́tà wà yìí, wọ́n ti jí ọmọ ọba bí ìgbéra.
Láàfin náà.
Láàfin náà, ọmọ ọba gángan.
Ọmọ ọba.
Wọ́n sì béèrè owó bíi 10 million. Bàbá sẹ́yìn kọ́ máa rí bẹ́ẹ̀ lọ kí wọ́n máa jí odidi ọmọ ọba orí adé gbé kábíyèsí. Ah, ó ti burú, ara ń ta àwa tọrọ ọmọ ọkọ níyà àtọ ọmọ ọkọ lẹ́bi bí ara inú wa ò dùn.
Yorùbá nation.
Igbó. Òòṣà. Igbó. Òòṣà. Igbó. Òòṣà. Ọkọ̀ ọkọ̀. Bàbá, ìdí ẹnu o tá a fi ní àìwò bí dàdá ọba lè jà ọlọ́bùrò tó gbójú bí àwọn bàbá orí adé tí wọn bá tiẹ̀ ní tìpá tí wọn lágbára àti dìde mọ́, àwọn ọmọ wọn ó dìde o. Ṣùgbọ́n afẹ́ àtìlẹyìn ẹ dákun, ẹ ti Sunday Igboho lẹ́yìn, ẹ ti bàbá Akíntóyè lẹ́yìn, gbogbo àwọn ọmọ yín àìṣe àdàlú, àìṣe jàǹdùjàgan, ẹ̀tọ́ wa ní tí wọ́n fojú yín rí ọ̀dà àwọn ò ní gbà. Tí wọ́n bá gbà bàtẹ́ búyà àti ọlọ́jọ́ kúrò òpè ọ̀pẹ ọ̀yẹ́ ni ọmọ àlè lẹ́yìn bí wọ́n ti ń ṣe yín, àwọn ò ní gbà. Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ kọ́ ni. Ìjọba Nàìjíríà tẹ ẹ̀yìn ọlọ́pàá lójúmọ́lẹ̀, àwọn ò ní gbà. À ní gbà bàbá, ẹ dákun, ẹ tì á lẹ́yìn o. Ogun ogun. Bàbá, gbogbo àwọn oníṣòwò tí wọ́n ti ń dà, ẹ máa bá ní sọ fún wa pé nígbà tí wọ́n jọmọ mi gbé ń bọ̀lẹ̀ wà. Ẹ sọ fáwọn olóṣèlú tẹ́ fi wá campaign bíi pé ńgbà wọn jọmọ mi gbé tí wọ́n béèrè 10 million ta ni mo rí inú yín. Àwọn ọmọ wàhálà tí àbá ṣe ń gbà náà kí wọ́n tó rọmọ gbà. Ẹ bí àwọn olóṣèlú lérè pé kí lẹ́ ṣe. Gbogbo àwọn tí wọ́n ń campaign bẹ́ẹ̀ pé kò síbò. Àwọn ọba náà ti dìde pé kò síbò.
2023.
Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Kábíyèsí bọ́lá.
Ẹ jẹ́ kí bàbá sọ̀rọ̀.
Bàbá wọn bá bá yẹn. Ẹjọ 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 ẹjọ. Bàbá,
Àsíá ẹ ti rí pé àsíá tó so gbólẹ̀ Yorùbá rò rè orí olókùn lẹ́wọ́ yẹn.
Bàbá, ẹ bá wa sọ̀rọ̀ ilé lórí sà.
Ẹ dákun, ẹ já ṣẹ́jú kan.
Tẹ́tún rántí ìtẹ́ yìí láti wá fi òun ní hàn. So kábíyèsí ò sí lẹ́sìn lórí tí mo jẹ́ igbákejì wọn náà mo wà lé. So tí wọ́n bá dé, agbára Ọlọ́run máa jíṣẹ́ fún wọn. Ọlọ́run Olódùmarè á sì tì wá lẹ́yìn, á sì ṣe é ṣe fún wa. Olódùmarè ò ní lójú tì wá. Ṣe gan adúpẹ́.
Bàbá, àsíá yìí afẹ́kẹ́ bá wa fi sí ààfin kọ́ mọ́ fẹ́lẹ́lẹ́.
Kékulé gbọ́ kó lọ fún sọ́kọ́. Tọ́dọ̀ gbọ́ kó lọ rò fún ọbẹ̀. Kò sí bọ́ọ̀lù 2023. Orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Self determination is not a crime. Yorùbá náà lọ kúrò lábẹ́ orílẹ̀-èdè Nàìjíríà. Yorùbá bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè olómìnira. Bẹ́ẹ̀ kọ́ bá wọ́n sọ wípé kò ní dúró. Ẹ jẹ́ ká sọ fún ẹni bẹ́ẹ̀ pa sí wí ajá ni. Yorùbá lọ lọ́ọ̀. Yorùbá lọ lọ́ọ̀. Ilé làánà àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé.
Oríta náírà la dé yìí o.
Yorùbá la fẹ́.
Oríta náírà.
Ẹni àtẹrúmọ́lá bẹ́ amúnitì ìjọba kí ló dé o.
Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ jáde, ẹ wá gbọ́.
Oríta náírà la dé yìí.
Níjọ́ tá a ti sẹ́rú ló ń purọ́pọ̀rú ìjọba ta lórí wa. Ọmọ olóṣèlú mélòó níbẹ̀ nínú orílẹ̀-èdè Nàìjíríà wá wí? Bẹ́ẹ̀ bá sọ wípé rọ́ ni mo pa, jẹ́ wípé ọpọlọ yìí ti dọ̀bálẹ̀, ó ti dọ̀lẹ̀ nù.
Òótọ́ ọ̀rọ̀.
Gbogbo ẹ̀yin tóògì tó ń kọ̀dà lé lọ́wọ́ pátápátá.
Ó lè máa sọ̀rọ̀ ó láòdì.
Gbogbo ẹ̀yin tóògì pátá tí wọ́n ń kọ́ àdá lé lọ́wọ́. Ẹ wá sọ fún mi, kí nìjọba fi benefit yí ọjà rẹ? Gbogbo ẹ̀yin tóògì tó ń kọ̀dà lé lọ́wọ́. Àwọn àyà yín bẹ́ẹ̀ tí wọ́n ń ṣòwò olóṣòkiri.
Wọlé sọ́wọ́ gbàgbé wọn.
Gbogbo àwọn ọmọ pírẹ́sidẹ̀ntì bẹ lókè òkun. Àwọn ọmọ gómìnà ń bẹ lókè òkun. Àwọn ọmọ sẹ́nitọ̀ ń kọ́ ìgbà ọba yín gbé nílùú tó yẹ kó dà bẹ́ẹ̀.
Ó yẹ máa lè tó.
Kò síbò ní 2023 wọ́n tẹ̀ yín jẹ ní. Táyọ̀ ẹ lọ lajú yín. Orílẹ̀-èdè ìlànà bá ní kò ní ṣeé ṣe ókùnrin àtẹ̀dùmarè.
Ààrẹ Oòduà.
Orílẹ̀-èdè Yorùbá la fẹ́. A ò sẹ́rú mọ́ lábẹ́ ìjọba o. Ìgbòho tún kéde wípé orílẹ̀-èdè Yorùbá gbọ́dọ̀ bó òkú lọ́pọ̀ ọrú. Ẹdún ní ká mú tìfáàtì mọ́lẹ́. Fúlàní tí báyẹn kiri níṣẹ́ ló yan fanda ní Dùríà. Ìjọba Nàìjíríà, a ò sẹ́rú mọ́ o. Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Ìgbòho! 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 Kò síbò ní 2023. Agbára Tinubu ò nílẹ̀ ká tó bá ní ká má lọ, ká má dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè òmìnira. Àbágbára Tinubu gbé ni. Tinubu nìkan ò lè dájọ́ nẹ́sàn. Kò tó bẹ́ẹ̀. Tó bá tiẹ̀ wá ra gbogbo ẹ̀kọ́ pa tó lè ra gbogbo ọmọ Yorùbá pa ni. Kò tó bẹ́ẹ̀. Yorùbá nation lábẹ́ o. A ní àṣẹ àṣẹrúmọ́ àlọ́lé. Bọ́mọ bá nà kọ́tà títí tó bá yẹ kó gbà yọ̀ǹda ni. 1940 amalgamation ti expire.
Ọbẹ̀ tí mọ̀ wípé àgbẹ̀ kan ò lè roko roko kó má kó wá gbàgbé ilé.
1940 amalgamation ti expire.
Àsìkò ti tó láti relé.
Lẹ́ni 2014.
Àsìkò ti tó láti relé.
1999 constitution kan. Ẹ jẹ́ kí gbogbo wa jọ mọ̀ wípé scam ló bá dé. Ọmọ Yorùbá lọlé o.
Àgbẹ̀ kan ò roko roko kó wá gbàgbé ilé.
Ilé ti tó lórílẹ̀‐èdè Yorùbá la fẹ́.
Kò ṣeé ṣe.
Ẹgbẹ́ tàbátẹ́ ti mùtúmùwà. Yorùbá nation ló kọ́ bàkí o. Ta ló fẹ́ ní ilẹ̀ Yorùbá lọ́wọ́ pátá má lè gbòmìnira wa? Àbẹ́nikẹ́ni tó bá fẹ́ fi kú sèbàjẹ́ lọ́kù. Kò síbò ní 2023, ìyá mi, ẹ gbọ́. Ẹ gbọ́dọ̀ gba ₦2,000 lọ́wọ́ wọn.
Kẹtù jìyà fọdún 4.
2,000 tẹ́ bá ná tán lọ́jọ́ 2, ebi ó pa yín fún ọdún 4.
Ọjọ́ kan lè yàn gan ó ná tán. Kò lè tó ọjọ́ 2, kò lè tó ọjọ́ 3.
Wọ́n ní ẹgbẹ́ one thousand ẹ lọ tẹ́ sójú ẹ̀.
Téèyàn ó ná 2,000 tán, èèyàn ó wá tún jìyà fọdún 4.
Bàbá ní ń gbọ̀ lọ́wọ́lọ́wọ́. Bàbá ń gbọ̀ lọ́rùn ọjà rẹ̀.
Àsìkò ti tó, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa.
Ojoojúmọ́ bàbá fi sunkún èmi lọ́kàn.
Àsìkò ti tó. Let us keep spreading the gospel of Yorùbá nation.
Yorùbá nation òun náà bẹ́ẹ̀ o. Tó bá fẹ́ jẹ pírẹ́sidẹ̀ntì kó bọ̀ kúrò síwájú ilẹ̀ Yorùbá.
Ẹ jẹ́ ká máa polongo ìrere òmìnira orílẹ̀-èdè Yorùbá
Tó tún sọ fún
Yorùbá la fẹ́.
torí pé a ti dé ibi tá à ń lọ.
Àbí òun lọ síwájú ilẹ̀ Yorùbá pátápátá.
So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ẹ jẹ́ ká keep it up.
Yorùbá nation á tún di pírẹ́sidẹ̀ntì.
Let us keep it up.
Wọ́n Nàìjíríà ṣe plan.
Hello, hello.
Bọ́lá Tinubu sọ lọ́jọ́ ọjọ́ òun yẹn. Ó ní I don't believe in one Nigeria. Bàbá ti gbàgbé wípé ọ̀rọ̀ tí bàbá ti gbọ́ ó ti di owó ti bọ́ sórí àtẹ.
Èyí tẹ́ bá ń rántí ohun tí Tinubu sọ láyé ìgbà kan, ó sọ sínú pépà, ó ní òun ò believe nínú one Nigeria.
Bàbá ní I don't believe in one Nigeria. One Nigeria ni wọ́n fi nǹkan jẹ pírẹ́sidẹ̀ntì mọ́.
Ṣùgbọ́n nígbà tó máa fi yá tó darapọ̀ mọ́ àwọn ọ̀jẹ̀lú láyé ìgbà nì, kò wá ṣe kí ni, kò wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Nigeria is a scam mọ́.
Ẹ̀yin ọmọ mi, ẹ dákun, ẹ̀yin ará mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ọpọlọ wa kalẹ̀. Káwọn ló jẹ́ Nàìjíríà. Ẹ̀dùn Nàìjíríà. Wọ́n ní ọjọ́ 2024, ebi ọdún 4 oní ọ̀padà wá tẹ̀síwájú kí ẹ̀sán gbà bẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti sọ nígbà kan náà. Ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ nígbà kan náà ni pé Nigeria is a scam, we don't believe in Nigeria.
Ẹgbẹ́ ₦2,000, ẹgbẹ́ ₦5,000 lọ́tẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn olóṣèlú tẹ́ ń rí sìn, gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti sọ nígbà yẹn.
Àbí odidi ọdún 4 lẹ́bí ó fi parí tẹ̀ bá tiẹ̀ sára gbogbo ọdún ní
Ráìsì kóńgò 3.
Ìyá lẹ́kọ̀ọ́ lẹ́yìn, kí ni ìjọba kọ́ nípa nínú
Àsìkò ti tó, àsìkò ti tó.
Iná máa dúró, àwọn wáyà yìí bọ́ torí jàgàjàgà ẹgbà fún orílẹ̀-èdè Nàìjíríà kó dúró, gbogbo ẹ̀ lọ́rọ̀ pàápàá yìí tún ṣe.
Ẹ̀ sojú ọ̀nà.
Ẹ wo ojú ọ̀nà tó ṣe rí lọ́lẹ̀ pariwo ní gbogbo ọ̀nà ṣe. Gbogbo wa la mọ̀ pé lórí rọ́nà ń bára wa lójoojúmọ́. Ẹ dákun, ẹ jọ̀wọ́ ọjà rẹ orílẹ̀-èdè ti tó.
Àwọn àkàndá. Àwọn àkàndá Ọlọ́run, àwọn lẹ̀ ń wò yìí. Àwọn àkàndá Ọlọ́run lẹ̀ ń wò yìí. A ó take care wọn. Àwọn tó bá jẹ́ àwọn tí wọ́n àwọn àkàndá Ọlọ́run ní aspect àwọn tí wọ́n ní mental issue, a máa tọ́jú wọn, wọn ní máa rìn káàkiri títì. Gbogbo àwọn nǹkan tó wà nílùú òyìnbó, gbogbo ẹ̀ lọ́la àwọn olóṣèlú rí tí wọ́n fi ọ̀fẹ́ ṣe é, nítorí kọ́mọ pé wọ́n ti ṣe àníráyè tí wọ́n mọ́. Àwọn afọ́jú, àwọn àkàndá Ọlọ́run, a ó máa take care wọn. Gbogbo àwọn aláìní aláìní bàbá, a máa tọ́jú wọn, kò ní sí ohun tó máa ṣe wọ́n. A máa build ilé fún wọn, kò ní di pé wọ́n rìn káàkiri títì mọ́.
Àpẹẹrẹ Oòduà ò ní nísìnyí.
Gbogbo àwọn la fẹ́ put in place lélẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ bá gbógun ti ọmọ Yorùbá pátápátá, inú ìbànújẹ́ kúnlẹ̀ máa bára yín nígbẹ̀yìn.
Àṣẹ wà. Ẹ ṣe mọ́ ni. Ẹ ṣe kẹ́ yà wá, no going back.
No going back, no.
Kò sí lè tó ń jojú ìyàwó ọmọdún yín. Ẹ máa rí pàtàkì
Gbogbo àwọn ọmọdé wa, ẹ̀kọ́ ọ̀fẹ́ máa wà. Kò ní sí pé ọmọ kan ń drop out ní school nítorí pé kò sówó. Àwọn tó bá lówó, wọ́n lè sanwó sùkúù, ṣùgbọ́n àwọn tí wọn ò lówó, ẹ̀kọ́ ọ̀fẹ́ máa wà fún everybody, both àwọn tó lówó àtàwọn tó lówó. Èyí tó bá wù kó jú kó darapọ̀ mọ́ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, tó bá dẹ̀ wù kó darapọ̀ mọ́ ètò sùkúù tí wọ́n á sanwó. Ṣùgbọ́n free education máa wà, everybody máa ní level kan náà. Kò ní sí pé àwọn kan lọ́yẹ̀ sẹ́yìn pé ó ní the connection kó tó lè ṣiṣẹ́ níbì kan, kò ní sí pé ó ní the commissioner kan, ó gbọ́dọ̀ mọ commissioner kan kó tó ṣiṣẹ́ níbì kan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ ní pé lórí location 419 lọ́wọ́ ṣiṣẹ́, ó gbọ́dọ̀ ní connection kó tó lè ṣiṣẹ́ ní ilé epo, kó tó lè ṣiṣẹ́ ní police station, kó tó lè ṣiṣẹ́ ní àwọn iṣẹ́ ìbí ìjọba kankan, ó gbọ́dọ̀ ní connection. So àwọn yẹn wọ́n tún ìjọba tún máa fìyà jẹ wá, àwa tún máa fìyà jẹra wa. Tí ó la fẹ́ bọ́, àsìkò ti tó, time tá fẹ́ bọ́ náà láti wà. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ má sì jẹ́ ká bẹ̀rù mọ́. Àsìkò ti tó, àsìkò ti tó.
Ó ní bí ẹkún bí ẹkún kan kì í tán ní eléjì. Gbogbo ẹ̀dá tó bá sọ wípé gbogbo ilẹ̀ Yorùbá ò ní dórílẹ̀-èdè olómìnira, gbogbo wọn pátá wọn ò ní bọ́ nínú ẹkún ọ̀fọ̀.
Ẹ máa gbọ́ ohun tí ẹ̀gbọ́n wa
Àṣẹ.
Ara Yorùbá máa ta mí. Nígbà tó lóye Sunday Igboho dìde.
Ṣá.
Ìgbòho ọ̀sà àwọn wà lẹ́yìn rẹ bíi ké àmọ́ iye làwọn olóṣèlú tó ti ránṣẹ́ síbi tán láwọn fẹ́ fún mi lọ́wọ́. Mo ní ká dọ́wọ́ wọn padà, mo ní ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ pòmìnira ni. Mo lè sọ ẹni tó pẹ́ pẹ̀ mí fọwọ́ tó bá mójú ajá kọjá, mo lè sọ̀rọ̀ jàre. Ẹ̀yin èèyàn mi, 5 million náà tó bá fi tẹ̀mí lọ́wọ́ ẹ̀. Wọ́n gbé 5 million wọ́n ká mi mọ́lẹ́. Àwọn àbúrò mi wà lórí ìjókòó jàre. Wọ́n lójoojúmọ́ la máa ń yọ nínú kámẹ́rà. Wọ́n support wa. A máa kọ́lé tó dáa fún ọ, máa ra mọ́tò fún ẹ. Akúkú rí pé òní mọ́tò. Yorùbá nation, Yorùbá nation, orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Ẹ̀bẹ̀ bàbá mi ò ẹ̀ẹ́dẹ́kun èlò ni wọ́n fi ń ga tó jáde fún Yorùbá nation. Ẹ gbọ́ ṣé ẹ̀gbọ́n owó ni àwọn olórí burúkú kan wọ́n tẹ̀ lọ́lọ́sẹ̀lú kiri tó ní 2,000.
Òfò náà ṣe.
Lórí 1,000, lórí two thousand.
Gbogbo Yorùbá o, ilé ti tó lọ. Ọláyọmí Kóìkí o, white lion lójú ogun, kìnìún funfun ó sọ̀rọ̀ ọkọ̀. Ibi ọba ti lẹ́yìn kìnìún funfun, ẹgbà pé ìbẹ̀rù ló ń bọ̀. Ipò ọ̀sà owó bàbá dábì Sọ̀pọ̀lọ́ Ó yọ ló kẹrẹ̀ wọ́n bẹ̀rẹ̀.
Àkàndá.
Ìgbòho Òòṣà, owó bàbá dání, jagun mọ́lù ilẹ̀ ọba ọjọ́rẹ́, ìbàrẹ̀ bàbá mi, òòṣà tí gbogbo ayé wárí fún, Ìgbòho Òòṣà náà ní akọni lójú ògo, ajagun mọ́fìsì ìbọn ṣe, bí bàbá mi bá náwó olóòótọ́ dọ́wọ́ rẹ̀.
Tàbá ti jáde ní Thursday.
Àtúwọlé mọ́.
Àtúwọlé mọ́.
Bẹ́ẹ̀ni, káàbù pa.
Gbogbo ibi tí a ti máa set boundary wa.
Bẹ́ẹ̀ni.
Ó nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú ìmúra.
Ẹ sọ fún àwọn ọmọ yín.
Adéyẹmọ Ìgbòho ṣá.
Tó mọ̀ jáde o. Ọjọ́ ìjáde ìtọ́jú rẹ̀ bá rí tọ̀.
Ìtọ́jú wọn bá rí lọ́jọ́ òbò kí wọ́n fara mọ́.
Faramọ́ ni o. Ẹ dákun, ẹ jẹ́ ká dìde. Ẹ jẹ́ ká pọ́n orílẹ̀ Yorùbá lé.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa.
Wá fúnlẹ̀ wá.
Fún ilẹ̀ ìbí wa.
Ìbí wa.
Àgbéga àgbéga.
Gbéga fàyè rí. Tó wà ní pé bá ṣe bẹ́rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation! Ìgbò! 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 Ìgbò!
Ẹ jẹ́ a máa lọ ní wọ́rọ́wọ́. Àìṣe ní jàgídíjàgan, ẹ jẹ́ a máa lọ ní wọ́rọ́wọ́. Ẹ pàdé wa ní Ọ̀yọ́ Aláàfin lọ́jọ́ Thursday. Ìwọ tó bá ní ìfọwọ́dá nínú ọmọ bọ̀. Ìwọ tó bá ní eégún nínú ẹgbẹ́ bọ̀. Ẹ jẹ́ àwọn ojú sójà oṣù láti bọ̀ ọ́ ká ọmọ gbọ̀lọ́gbọ̀ náà.
Ọlọ́run. Bó ṣe máa tó ìwọ. Yorùbá ló ṣe lọ́kọ̀ ibà. Biafra lọ, Yorùbá ń lọ.
No Yorùbá Nation, no Christmas.
Kò sẹ́lẹ̀ ṣe o. Ẹ̀rọ ìdókòtò yìí o.
No Biafra, no.
Kò sẹ́lẹ̀ ṣe o. Kò sẹ́lẹ̀ ṣe o. Kò sẹ́lẹ̀ ṣe lórí ohun dúró o.
Dípò 2020.
Ẹ má jẹ́ kó tẹ̀ yìí o. Kò sẹ́lẹ̀ ṣe o.
Ẹ bá lẹ fẹ́ dìbò, àwọn ò jáde o.
Ọlọ́run ti fún wa ṣe.
Ẹ bá lẹ fẹ́ dìbò, àwọn ò ní jáde.
Àwọn ìdìbò ọ̀sẹ̀ nínú gbogbo mọ́ wa nà.
Ìtọ́jú ẹ bá rí fara mọ́.
Ètò ojú ẹ bá rí ọmọ ẹ̀ para mọ́ ni.
Ìyẹn dúpẹ́ ìmúyẹ oṣù náà ló lé.
Èyí tá a ti dì kí la fi dà? Èyí tá a ti dì kí la fi dà? Kí la fi dà? Èyí tá a ti dì kí la fi dà? Sáà fi lọ́wọ́ ni. Ìgbẹ́ tá a ti dì kí la fi dà? Kí la fi dà? Àfi tó àkókò náà. Àfi tó àkókò náà.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa.
No election.
Ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀rù ogun bà wá. Ẹ má jẹ́ kí wọ́n dẹ́rù ogun bà wá.
Ọlọ́run tó bẹ̀rẹ̀ ògùn bà yín o.
Ìran wa ò kí ń jagun ẹrú.
Bẹ́ẹ̀ni.
Ọba ní Yorùbá.
Yorùbá ń lọ.
Ẹ má jẹ́ dẹ́rù ogun bà wá. Ẹni tó bẹ̀rù ogun, ẹni tí ó bẹ̀rù ogun ni
Kóró tuntun, ọmọ Adéyẹmọ lókun kóró tuntun. Ó tún padà ìgbé ìgbà.
Wọ́n lè pa gbogbo wa tán.
Ọtí àti kóró tuntun.
Yorùbá nation ló gbọ́ Àdìgbò mọ́.
No election in Yorùbá land. Kí wọ́n wọ́n ní kí wọ́n jáde dìbò. Tó wọn bá jáde tó bí wọn bá rí orí lọ.
Àdìgbò mọ́.
Ojú ẹ bá rí orí lọ.
Àdìgbò.
Bó ṣe máa jẹ́ nìyẹn. Wọ́n kì í dúró tuntun ọmọ Adéyẹmọ. Kéèké dúró kóró tuntun. Káàbọ̀ wúlò. Kò sí election, kò sí election, kò sí election ló kọ́.
No election in 2023.
No election, no election.
Ẹgbẹ̀tọ́ yìí kí wọ́n bá dìbò. Bí wọ́n bá ti dìbò tán, wọ́n kúkú yà jẹ́ yín ni. Wọ́n kù díẹ̀ díẹ̀ lọ́wọ́ ìlú ìlú. Gbogbo ìgbésẹ̀ ní kí ẹ fi jà. Gbogbo ìgbésẹ̀ tí ń tẹ̀ kí ló yàtọ̀. Ìyàwó tí ń jẹ yín sí lójoojúmọ́. Ẹ̀yin ọmọ Yorùbá.
Ẹ má jáde fún bòrò, ẹ má jáde fún bòrò.
Àwọn ọ̀rọ̀jọ kọ́ra jáde àbójú yìí.
Ìbò bá dìdì kí àbídà.
Kò sí nǹkan sí
Ìbò bá dìdì kí àbídà. Kò sẹ́yìn tó fẹ́ 23. Àwọn àjọ tó lé ojú ara wa, àwọn máa dúró tó ni.
Gbogbo wọn ò ní solution.
Ẹ̀ ló ṣe máa jẹ́ nìyẹn. Ìbò bá dìdì kí àbídà. Èyí bá dìdì sẹ́yìn kí àbídà. Kí àbídà? Kí àbídà? Kí àbídà? Àwọn àbídà tó kàn. Ọlọ́dà jáde ìdìbò lọ́dún 2023. Bẹ́ẹ̀ni.
Koiki Media bringing the world closer to your doorstep.
Bẹ́ẹ̀ni.
Rally ń tẹ̀síwájú.
Kò síbò.
Bẹ́ẹ̀ni.
Kò síbò. Kò síbò.
Àwọn èèyàn wa ń sọ fáwọn aráàlú. Ó dé padà. Ó dé padà. Bẹ́ẹ̀ni. No more Nigeria, no one Nigeria. Nigeria is a scam. But táwọn èèyàn wa ń tẹnu mọ́ nù. Yẹ ká fọwọ́sowọ́pọ̀ bẹ́ẹ̀ ni ẹ ṣé ẹ ṣé sà.
Afẹ́ sọ́ta Ọ̀yọ́ State. Afẹ́ sọ́ta ẹ̀.
Ẹ pàdé wa ní Ọ̀yọ́ Aláàfin ní Thursday.
Thursday lọ́yọ̀ Aláàfin.
Thursday yìí.
Ẹ pàdé Sunday Igboho lọ́jọ́ Thursday.
Bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Wọ́n ní ká pàdé àwọn ní Ọ̀yọ́ Aláàfin lọ́jọ́ Thursday.
Ó wà mẹ́. Èsì ní èdè ní ẹni bí. Kò sálẹ̀ sọ. Ọba ti jáde. Ìjọba ti wọ́n ìwọ̀n lọ́mọ.
Ẹ jẹ́ àjọ wá sí àjọyọ̀ ní Ọ̀yọ́ Aláàfin.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Kí Yorùbá Nation ní Ọ̀yọ́ Aláàfin.
A máa dì sílẹ̀.
Ẹni tó bá ń bọ̀ lọ́yọ̀ Aláàfin. Ẹ̀mú ẹni yín dání.
Ẹni ẹni ẹni.
Búrọ́ọ̀ṣì yín dání.
Búrọ̀ṣì búrọ̀ṣì.
Mú abọ́ tẹ̀sí máa gbé oúnjẹ yín dání.
Ẹni abọ́ lọ́wọ́.
Sunday Adéyẹmọ Ìgbòho sọ pé òun kájú ẹ̀.
Eléyìí kájú ẹ̀.
Lórí oúnjẹ òun kájú ẹ̀.
Lórí oúnjẹ òun kájú ẹ̀.
Ààbò òun kájú ẹ̀.
Lórí ètò ààbò òun kájú ẹ̀.
Pàdé lọ́yọ̀ Aláàfin.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ sówó ní Sunday Adéyẹmọ Ìgbòho ṣàwọn ní ni.
Sówó ni èyí ni.
Ẹjọ́ sówó ní Sunday Ìgbòho òní ni.
Sọ́mọ ní òkú ni.
Ẹjọ́ sólóṣèlú.
Ṣọlọ́ṣèlú ló ti sọ́wọ́ rẹ̀.
Àjọṣe kọ́lẹ́ṣẹ̀ ni òní ni.
Ó ṣe máa jẹ́ nìyẹn. Ilé ìlú nation kò síbò. Kò síbò sẹ̀. Kò síbò. Kò síbò.
Kò síbò 2023.
No election in Yorùbá land 2023. Ẹ pàdé wa lọ́jọ́ Thursday. Ẹ pàdé wa lọ́jọ́ Thursday.
Ẹ pàdé wa lọ́yọ̀ Aláàfin Thursday. Ẹ pàdé wa ní Ọ̀yọ́ Aláàfin lọ́jọ́ Àlàmísì. Ẹ pàdé Sunday Adéyẹmọ Ìgbòho ní Thursday. Wọ́n lè kó èmi wọlé ní ojú tuntun wọn.
Ó ti dé padà.
Ojú tì wọ́n.
Ó ti dé padà.
Ẹ pàdé wa lọ́yọ̀ Aláàfin. Ẹ pàdé wa lọ́yọ̀ Aláàfin lọ́jọ́
Ẹ jẹ́ ká pàdé lọ́yọ̀ Aláàfin.
Ẹ jẹ́ ẹrú ẹni yìí.
Lọ́jọ́ Thursday.
Ẹgbẹ́ pọ́ńtù
Kò síbò lọ́dún 2023 o. Ìwọ tó bá sì jáde ètò tí wọ́n bá rí pọ̀. Kò sí wàhálà. Àpàdé àwọn sọ fún wa ní. Kò síbò lọ́dún 2023. Ẹni bá sì ti jáde ètò tí wọ́n bá rí. Ó sì fara mọ́ ni. Èyí tá a ti ń dì kí la fi dà.
Yorùbá Nation.
Èyí tá a ti ń dì láti jẹ́ kí la fi dà. Kí la fi dà.
Yorùbá Nation la fẹ́ o.
Àwọn náà rèé. Àwọn ọmọ wọn lè ṣe
Àwọn
Yorùbá Nation la fẹ́. Bó ṣe máa jẹ́ nìyẹn o. Ìgbòho ti dé padà. Ẹ má fẹ́ bó ṣe máa jẹ́. Ẹ pàdé wa ní ọ̀sẹ̀ Thursday Thursday Thursday. Afẹ́ sọ́dà Ọ̀yọ́ State lápapọ̀.
Yorùbá Nation ló gbé ibà.
Tọ́ba wa níbẹ̀ olùpàdé wa bẹ̀ o.
Nation la fẹ́.
Tọ́ba níbẹ̀ olùpàdé wa bẹ̀.
Lọ́yọ̀ Aláàfin
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ pàdé wa lọ́yọ̀ Aláàfin.
Ẹ̀hẹ́.
Ẹ wá pàdé Sunday Ẹ wá pàdé Pọfẹsọ Bánjí Akíntóyè.
Bó ṣe máa jẹ́ nìyẹn. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Pàdé ìyàwó Onítìrí.
Ẹ̀hẹ́.
Ẹ wá pàdé wa ń tọ̀sẹ̀. Ẹgbẹ́ ẹni yín dání àti àwọn bàbá wa. Àti àwọn bàbá wa tí wọ́n kì í ṣe àgbàyà. Àti gbogbo àwọn bàbá wa. Àti gbogbo àwọn ìyá wa. Lọ́balọ́ba lóyè lóyè. Àti gbogbo yín o. Ní oríta tí a wà. Ìwọ tí ó bá jẹ́ ọmọ kan tó kì í ṣe ọmọ àlè ilẹ̀ Yorùbá. A máa ka àsíá orílẹ̀-èdè Yorùbá níbi tí a wà yìí. Àárọ̀ Fi ọwọ́ ẹ̀ sí àyà Ìwọ tí o bá jẹ́ ọmọ àlè, o lè jojú pamọ́, kò sí tó kàn wá.
Ìwọ́n tó bá fọ́ jáde.
Wọ́n ti gbójú wa síta, kò sí tó fẹ́ ṣẹlẹ̀. Ẹni tó máa kú ló máa kú, ẹni tó máa kù ló kù, àwọn òsì ní kú. Gbogbo àwọn ọmọ ká kó jáde lápò wọlé, kò sí tí ó ṣe wá.
A fẹ́ ka Yorùbá national anthem.
Orílẹ̀-èdè Yorùbá.
Ẹ jẹ́ àkà.
Ẹ jẹ́ kí a dúró bí tí
Yorùbá national anthem. Ẹ pàdé wá tọ̀sí Ìbàdàn, a fẹ́ ṣẹ́gbà àwọn state. Bó ṣe máa jẹ́ nìyẹn, Ìgbòho ti dé padà.
Ẹ dá everywhere dúró.
National anthem.
Ẹ dá everywhere dúró.
National anthem.
Àwọn ọmọ
Yorùbá national anthem. We don't want them again.
Ẹgbẹ́ lóun ẹ̀ tí ìdá wọn, àwọn ọmọ àlè yẹn sì ń kọjá o.
Bó ṣe máa jẹ́.
Àní káwọn ọmọ àlè lọ gbẹ̀yìn kùlé. Ó yẹ bá wọn play àti àìjọ ẹjọ.
A wà ní Ìtàkì bus stop, Ìtàkì nílùú Ògbómọ̀ṣọ́.
Bàbá play national anthem wọn.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa.
Bus stop
Fún ilẹ̀ ìbí wa.
Orílẹ̀ ìbí wa.
Kágbéga.
Kàgbéga.
Kágbéga.
Kàgbéga.
Kágbéga fáyé rí.
Kàgbéga fáyé rí.
Ìgbàgbọ́ wa ni pé.
Ìgbàgbọ́ wa ni pé.
Ṣe bí ẹrú la bí ọmọ.
Pàṣẹ bẹ́rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́.
Iṣẹ́ ká
Ká ṣiṣẹ́ ká jọ là.
Ká ṣiṣẹ́ ká jọ là.
Ìṣọ̀kan àti òmìnira.
Ìṣọ̀kan àti òmìnira.
Ní kí ẹ jẹ́ kí á lépa.
Ẹ jẹ́ ká máa lépa.
Tẹ̀síwájú fọ́pọ̀ ire.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire.
Tó bá dára.
Kí tó tó dára.
Ọmọ Oòduà dìde.
Ọmọ Oòduà dìde.
Sí ipò ẹ̀tọ́ rẹ.
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ.
Ìwọ ni ìmọ́lẹ̀.
Ìwọ ni ìmọ́lẹ̀ Ògo adúláwọ̀.
Ògo ilẹ̀ adúláwọ̀.
Yorùbá nation! Yorùbá nation!
A wà ní Takí bus stop nílùú Ògbómọ̀ṣọ́.
Igbó! Igbó! Ẹ̀yin tá a bá jọmọ Yorùbá tòótọ́, tẹ faramọ́ Yorùbá tòótọ́, ẹ sọ pé mi ò ní ṣòfò, ẹlẹ́yìn tèmi ò ní ta, ẹni mi ní kú sóko ẹrú, eléyìí náà ó di ọ̀gá.
Koiki Media bring the world closer to your doorstep.
Mi ò ní ṣerú kú, mi ò ní ṣiṣẹ́ lásán. Ìyàwó yẹ kí wọ́n máa fi mí lé ni. Ìgbà táwọn ò bá ríṣẹ́ kò ní yàrá láti bá tì í.
Àwọn aráàlú ń sọ pé kò sí ìbò. Àwọn aráàlú ní pé 2023 o, kò sí ìbò. Ẹ bá máa ṣí ẹ̀jọ̀ káàkiri. Koiki Media bring the world closer to your doorstep.
Àwọn òbólóṣèlú ṣe o.
Ìjà ṣe sùúrù fún wọn. Ẹnì kan sọ̀rọ̀ wa. No going back, no going back.
Mi ò ní sẹ́rí ẹgbẹ́ mi o. Mi ò ní sẹ́rí ẹgbẹ́ mi o. Mi ò ní sẹ́rí ẹgbẹ́ mi o. Màá jẹ́ iṣẹ́ ọwọ́ mi o. Yorùbá nation la fẹ́. Yorùbá nation la fẹ́.
Yorùbá nation la fẹ́.
Yorùbá nation la fẹ́.
Yorùbá nation la fẹ́.
Kò sẹ́lẹ̀ ṣe 2023.
Ẹni bá jáde.
Ìwọ́n tó láti fi jáde tó bí ẹ bá rí tẹ̀. Faramọ́ ni o. Òjò náà lọ. Ìgbé ti tó padà. Thursday, a máa shut your state down. Ó ṣe máa tó ìyẹn.
Ẹ̀jẹ̀ pàdé nílùú ọmọ Aláàfin
Ẹ̀jẹ̀ pàdé lọ́wọ́ wọn. Ó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ̀jẹ̀ pàdé lọ́yọ̀ Aláàfin lọ́jọ́ Thursday.
Ọjọ́ tó yẹ mọ́ yóò lè dé
Gbogbo ẹ̀ jáde. Gbogbo òòṣà tó bá nílé gbé wá lọ́yọ̀ Aláàfin lọ́jọ́ Thursday.
Ẹ̀yà sà.
Wọ́n pàdé ti Sunday Adéyẹmọ.
Ẹ káàárọ̀ sà. Òkúta yìí sà.
Ìṣẹ̀lẹ̀ yìí tó bá ṣẹlẹ̀ tí ó ṣẹlẹ̀ lójú
Ẹ bá mà. Yes sà. Ẹ ṣé wà.
Ẹ̀yin tẹ́ láṣọ, ẹ̀yin tẹ́ láṣọ,
Nation is no going back.
Ẹ̀yin tẹ́ láṣọ ẹ wọ̀ wá.
No Yorùbá nation, no Christmas.
No Yorùbá nation, no Christmas celebration.
No Christmas celebration.
No Biafra, no Christmas celebration.
No Biafra. Bó ṣe máa jẹ́ nìyẹn ẹ gbà bẹ́ẹ̀. A ní dìbò lọ́dún tó ń bọ̀ sẹ́ẹ̀.
Ẹ̀yin tẹ́ bá láṣọ eégún, ẹ mú wá sọ́yọ́.
Á jọ mẹ́ta bí eré ni.
Biafra ń lọ, Yorùbá ń lọ, bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ̀yin tẹ́ bá láṣọ eégún, ẹ mú wá sọ́yọ́. Oríṣiríṣi
Aláì.
ní kẹ́ kó wá.
Biafra ń lọ, Yorùbá ń lọ.
Gbogbo ohun tẹ́ nílò, gbogbo ẹ̀ ní kẹ́ kó wá.
Biafra ń lọ, Yorùbá ń lọ.
Nítorí pé Ọ̀yọ́ yẹn o, á dúró
Biafra ń lọ, Yorùbá ń lọ.
Pizza yẹn sùn.
títí.
Wọ́n lọ 200,000 above.
Biafra ń lọ, Yorùbá ń lọ.
Ẹ bá máa ṣí ẹ̀ lọ káàkiri.
Ẹ lọ tẹ̀lé nípa jẹ́nẹ́tọ̀ lè sìn jẹ́nẹ́tọ̀.
Ṣakí la wà nílùú Ògbómọ̀ṣọ́.
Biafra ń lọ, Yorùbá ń lọ. Biafra ń lọ, Yorùbá ń lọ. Ìyá ti tó gbèsà dádì, ìyá ti tó. Ìyá ti tó gbé. Biafra ń lọ, Yorùbá ń lọ. Àní sinmi láti ta orílẹ̀-èdè wa fẹ́. Kòdì sílẹ̀ lọ́dún sílẹ̀ ìfẹ́ lọ́sọ̀. Biafra ń lọ, Biafra. Biafra náà ń lọ, àjọ ń lọ ni. Kò síbò. Kò síbò.
2023, no election in Yorùbá land.
2023, no election. No election in Yorùbá land.
2023, Yorùbá.
No election in Yorùbá land. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ má jẹ́ kó lóṣèlú ó tàn yín jẹ mọ́.
Kò síbò. Kò sẹ́ni tí ọ̀lẹ́ni tó fẹ́ràn náà àwọn olóṣèlú yẹn. Kò sẹ́ni tí ọ̀lẹ́ni tó fẹ́ràn, èmi gẹ́lẹ́ni tí mo fẹ́ràn. Àmọ́ àní dìbò. Torí ọjọ́ ọ̀la àwọn ọmọ tèmi lèmi jà fún. Ọjọ́ ọ̀la àwọn ọmọ tèmi lèmi jà fún. Bẹ́ẹ̀ni. No election in Yorùbá land.
Ẹ jẹ́ á túyàyà síta
No election in Yorùbá land.
tó bá ti dijọ́ Thursday nílùú Ọ̀yọ́.
No election in Yorùbá land. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Túyàyà síta.
Tó bá dẹ̀ jáde dìbò, ìtọ́jú ẹ bá ti rí pọ̀.
Fara wọn
Media World
Kò jù bẹ́ẹ̀ lọ.
a ní dúró ìṣẹ́jú kan.
Global Doorstep.
A tẹ̀lé káànú.
Today is 20th of December 2020.
Àwọn tó ti ká adílójú pa. Ẹ ti kọ́lá.
Bá a máa ṣí ẹ̀bọ káàkiri. Àti káàkiri ìlú Ògbómọ̀ṣọ́ láti òwúrọ̀ òní láti káàkiri
Lọ́jọ́ Thursday, ẹ pàdé aláyọ̀ Aláàfin mẹ́gàràlì, a máa ṣọ́dà Ọ̀yọ́ State.
nílùú Ògbómọ̀ṣọ́.
Àjọ gómìnà bó ṣe ń lọ, kò ṣeré ọlá kò ní bàjẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó fún wa ní ìwọ́de ṣe. Bá a máa share, bá a máa share.
Ẹja jáde lọ́pọ̀lọpọ̀.
Yorùbá nation no go back.
No going back làwọn èèyàn wá sọ.
No election in Yorùbá land again.
Wọ́n ní no going back.
Kò sígbà tá à ní kú.
Bá a máa share broadcast.
Bẹ́ẹ̀ni, ẹ mọ̀jà sákòǹkò.
Irú ikú tí ó pa wá là mọ̀.
Biafra, Biafra, Biafra lọ, Yorùbá lọ, bó ṣe wá jẹ́.
Ọlọ́run ní jẹ́ ikú tí ó Kò síkú tí ó pààyàn
Bẹ́ẹ̀ni,
tí ò ní pààyàn. Bó o sá kúkú dọ̀la, lásìkò bá tó, ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Ọ̀pọ̀lọpọ̀ ìjọba wọn bá a lọ díẹ̀díẹ̀.
bàbá ọlọ́pàá ìjọba máa lọ.
Àwọn èèyàn wá wà lẹ́yìn.
Ẹ jẹ́ ká máa lọ jọ.
Orí òkè la wà.
Kò sẹ́ni tí èmi olóṣèlú tó fẹ́ràn. Èmi gbé olóṣèlú tí mo fẹ́ràn. Àmọ́ ìtòrí ẹjọ́ ọ̀la àwọn ọmọ wa, àwọn àbáwá jìyà. Èmi náà fi ń jìyà kó tó wá tó mọ sínú ìyà. Ṣé orí ẹ̀ nígbà? Ọlọ́run sì fún wa ṣe. Ọlọ́run sì fún wa ṣe.
Báyọ̀ ìgbà tí wọ́n kọrin Nàìjíríà jàkàjàkà. Àwọn ìgbà tí wọ́n kọrin yẹn, pé Nàìjíríà ti jàkàjàkà ó ti pẹ́. Ilé yẹn kúrò sí dáadáa.
Àwọn èèyàn wà lẹ́yìn. Káwọn lè mọ dúró pé ṣe wọ́n.
Ẹ yí padà, èló lépo.
Ẹ bá ti wá kàn pé fún yín, ẹ sọ pé káyé orí káyé orí tí ayé Nàìjíríà sọ rí ẹ̀sọ́ náà lọ. Ẹ̀sọ́ náà fún wa. Tọ́ọ̀sì ẹ pàdé wa lórí Ọ̀yọ́ Aláàfin. Ilẹ̀ láti máa ṣe mẹ́gàrà lóko Ọ̀yọ́ State. A máa ṣọ́ta Ọ̀yọ́ State generally. A máa ṣọ́ta Ọ̀yọ́ State. Ọjọ́ ìrìn àwọn pàdé mẹ́gàrà
Kọ́ dúró dè wọ́n, kọ́ dúró dè wọ́n.
Ìyà tí ó jẹ́ Ẹjọ́ sílẹ̀ ẹjọ́.
Torí Ọlọ́run. Bó ṣe máa jẹ́ nìyẹn yóò bá lọ.
Wọ́n ní kí a máa lọ síbi tá a ti bẹ̀rẹ̀.
Ọ̀gá mi.
Ẹ wá máa lọ bàbá díẹ̀ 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 díẹ̀.
Ṣe ṣe ṣe.
Ìkẹta nínú ìjà ẹni lọ́wọ́ àti ìgbò ọ̀gá ọmọ akẹ́yẹ.
Oríta náírà straight. Oríta náírà straight. Oríta náírà. Àwọn alálẹ̀ Yorùbá ó tì wá lẹ́yìn. Yorùbá pọ̀ ló kọ orí náà. Ọdún tá a wà yìí náà sí. Ọdún tá a wà yìí náà sí. Ọjà wa tẹ̀sí. Àlàáfíà ìnáwó ní àwọn adájọ́ wọn Nàìjíríà o. Èmi ò ní ṣòfò.
Ẹjọ́ pàdé lórí Aláàfin lọ́jọ́
Thursday ẹgbẹ́ra yìí.
Ẹgbẹ́ ẹni yí dání.
A fẹ́ shut down Ọ̀yọ́ State. A fẹ́ shut down Ọ̀yọ́ State. Ọ̀yọ́ State. The whole Ọ̀yọ́ State lọ́jọ́ Thursday.
Àbí.
A fẹ́ shut down Ọ̀yọ́.
Ẹni tí ò lè dá dúró láyé wá máa tòbí.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò lè gbé fúláàgì àṣìá. Ọlọ́run ṣàṣàlù wa lórílẹ̀-èdè Yorùbá.
Àmì.
Àtẹnujẹ ló pa wá.
Ọ̀rẹ́ àwọn náà àwọn dìbò sóbẹ̀.
Àwọn ìbò ṣẹ̀fẹ̀.
Àwọn dìbò sóbẹ̀.
Àtẹnujẹ.
Àwọn ìbò ṣètò, àwọn ìbò ṣètò, àwọn ìbò ṣètò.
À ń jà fáwọn olórí tiwa.
Táwọn náírà náà gbà.
Ẹjọ́ pàdé
Mo fi ṣe wọ́n, mo fi ṣe ọwọ́ rẹ̀ lẹ́ni. Mo fi ṣe ọwọ́ rẹ̀ lẹ́ni. Ìjẹ̀bú.
Ẹjọ́ pàdé
Ìjẹ̀bú. Ìjẹ̀bú.
Ẹ bá wa máa share broadcast yìí. Èyí tá lè ṣe lónìí láti ṣe o. A dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó ń gbé nílùú Ògbómọ̀ṣọ́.
Kò sí bò lọ́dún tí ń bọ̀ náà. Everybody mọ̀ yẹn rẹ̀. Kò sẹ́ni tí ò ní olóṣèlú tó fẹ́ràn. Èmi gan ní olóṣèlú tí mo fẹ́ràn ló gbé wọn ṣọ tí mo like gan, tí mo like gan tọkàntọkàntọkàn tẹ̀mítẹ̀mí.
Àwọn ọmọ ọkọ Yorùbá nílùú Ògbómọ̀ṣọ́.
Ẹ jẹ́ ká dúró síbi tá a wà.
Àwọn ló ṣe ìwọ́de tẹ́ ń wò yìí. Láti àná ni wọ́n ti ń ṣe é. A sì dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó sì fún wa ṣe. So a sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi tẹ́ ẹ̀ bá wa wo kíní ìtẹ̀sìn bá wa ṣí ẹ̀rẹ̀ tẹ́bàlì tábàlì jẹ́ káwọn èèyàn mọ̀ ní pé Yorùbá ti fẹ́ dá dúró. Ẹ ṣé o, a dúpẹ́ o. Ohun tá a lè ṣe láti ṣe yìí. Ọ̀yọ́ ló kàn ní ọjọ́ 22 nínú oṣù yìí, jẹ́ ọjọ́ Àlàmísì, jẹ́ ọjọ́ Thursday, ọjọ́ Thursday ní ọ̀sẹ̀ yìí. A ó péjọpọ̀ sílùú Ọ̀yọ́ láti ṣe ìwọ́de tó máa nárin gan. Gbogbo àwọn èèyàn, gbogbo àwọn ajìjàǹgbara wa ní gbogbo oríṣiríṣi ìpínlẹ̀, wọ́n ó darapọ̀ mọ́ wa nílùú Ọ̀yọ́. Ẹ jẹ́ ká múra sílẹ̀ lẹ́ẹ̀kan sí i gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a ti ń tẹ̀ sí létí, a ti ń tẹ̀ mọ́ létí láti gbà tá ti announce rẹ̀ ní pé ìlú Ọ̀yọ́ la ó ti pàdé. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbáradì gidi gan nítorí pé ọjọ́ náà yóò lárinrin, ayé á gbọ́, ọ̀run á mọ̀ nílùú Ọ̀yọ́ Aláàfin. So ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Ọ̀yọ́, ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Oòduà ní. Koiki Media bring the world closer to your doorstep. Today is 20th of December 2022. Ẹ ṣé o, a dúpẹ́ fún ìwọ́de. Àwọn èèyàn wá jáde síta, wọ́n tún yáyà síta, inú wọn dùn láti jáde láti jà fún òmìnira gbogbo ìgbà.
Ó ṣe máa jẹ́ no Yorùbá nation, no Christmas.
Inú àwọn èèyàn wá dùn, wọ́n jáde síta, wọ́n tún yáyà síta fún òmìnira Yorùbá.
No election in 2023. No election in 2023.
A dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa.
Ìwọ tó o bá jáde, ìtọ́jú ẹ bá rí orí mi o. Èyí tá a ti dì kí la fi dà?
Kò sí tàbídà.
Èyí tá a ti dì tẹ́lẹ̀ kí la fi dà?
Wọ́n ti ń pariwo ní ẹjọ́ yóò fẹ́ ṣe é.
Media bring the world closer to your doorstep.
Àbí?
Ẹjọ́ Ọbásanjọ́ mọ̀ ṣe fún 8 years.
Sáré yàtọ̀ ni.
Ọ̀ṣínbàjò náà mọ̀ ṣe 8 years vice president.
Àárí yàtọ̀ náà.
Ẹjọ́ kí ni wọ́n mú bọ̀ ń bọ̀?
Kí la fi dà?
Òfo, òfo,
Kí la fi dà?
Ìdí orí
òfo ni wọ́n mú wá.
Àwọn mọ́là yìí wọ́n gbọ̀n.
Ah, aláì.
Ẹ̀wọ̀n gbogbo pátì tó jáde. Pátì wo ni mọ́là ò ti jáde?
Àbí?
Tẹ́bá wo PDP, Àtìkù wà mẹ́.
Bẹ́ẹ̀ni.
Tẹ́bá wo APC, Ṣètìmá wà mẹ́.
Àtìkú wà bẹ́ẹ̀. Ó wà bẹ́ẹ̀.
Tẹ́bá wo Labour Party, ilé náà.
Bẹ́ẹ̀ni. Ó bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀, Haúsá ni.
Haúsá náà wà mẹ́.
Bẹ́ẹ̀ni.
Tẹ́bá wo APP, ó náà wà mẹ́.
Bẹ́ẹ̀ni.
Tẹ́bá wo ACC àbí AC náà ni.
Yorùbá ti lọ o. Yorùbá ti lọ o.
Àwọn akin àwọn.
Kò sí election 2023 sẹ̀. Gbogbo ẹ̀yin ìyá ẹsẹ̀ máa ọmọ yín kò sí bò 2023.
Ẹ má dìbò.
Ẹ̀ tó bá ti wá ìfẹ́ jáde tó kù lọ́ bá ti rí tọ̀.
Koiki Media bring the world closer to your
2023 nílẹ̀ Yorùbá.
Ìwà jáde dìbò.
Ẹni bá jáde tójú ẹ̀ bá rí.
Òyìnbó ló bọ́ ọjọ́ náà.
Lágbára náà.
Ẹni bá jáde dìbò.
Wọ́n kò tó ọmọ lórí.
Yóò gbé ọmọ lórí.
Bẹ́ẹ̀ni, ìyá ti tẹ̀jú náà.
Ẹni bá jáde dìbò.
Koiki Media bring the world closer to your doorstep. A fẹ́ mú ìwọ́de wá sí ìdánidúró níbi tá a ti gbéra.
Ibi tó pè ní Oríta Náírà nílùú Ògbómọ̀ṣọ́, ibẹ̀ là ń lọ báyìí. Koiki Media bring the world closer to your doorstep. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ ní pé àwọn ará Ògbómọ̀ṣọ́, wọ́n bẹ̀rẹ̀ rally yìí láti àná, wọ́n sì ti ṣe é lónìí. Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó fún wa ṣe àfẹ́ ní kọ́kọ́ nù òní fọlọ́wà lókè ọ̀run. Ìyẹn ti dájú ní pé a ti gba ilẹ̀ wa nìyẹn. Ìtókù báyìí ní sí pé ẹ darapọ̀ mọ́ wa nílùú Ọ̀yọ́, ẹ darapọ̀ mọ́ wa nílùú Ọ̀yọ́ láti máa continue rally níta máa fi ṣe nílùú Ọ̀yọ́ yẹn. Ìyẹn yóò lárinrin gidi gan. Àwọn ọmọ ọkọ Yorùbá nílùú Ògbómọ̀ṣọ́, àkí wọn, àkí wọn, àkí wọn. Ojú ajé gbé wa kò ní bí ọ̀dàlẹ̀. Koiki Media bringing the world closer to your doorstep. Òní ní 20 of December 2022. Bá a máa share broadcast, bá a máa share, bá a máa share.
Thursday, ẹ pàdé wa lọ́yọ̀ọ́.
Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọpẹ́ ní fọ́lọ́run.
Ọmọ ọ̀tá, ó máa ní ṣúgà.
Bẹ́ẹ̀ ni, ó máa lárinrin. Òun lẹ̀ ń gbọ́ òun. Rally tá a ó ṣe lọ́yọ̀ọ́, ó máa lárinrin gidi. Ọmọ àgbọ̀ ayé àgbọ̀ ọ̀rọ̀ á mọ̀ wípé a Yorùbá ló jáde tó ń béèrè fómìnira. Bàbá wa ká lọ.
Ìyá ti pọ̀ jù náà. Àbí ṣé yá pọ̀ jù ní ìyá ti pọ̀ jù náà?
World closer to your
Gbogbo àwọn ìbò tá à ń bí, kí la fi dà? Kí la fi dà? Ìbò tá à ń bí, kí la fi dà? Gbogbo àwọn ìbò tá à ń bí, kí la fi dà? Kí la fi dà? Kí la fi dà? Gbogbo àwọn ìbò tá à ń bí látọjọ́ kí la fi dà? Kí la fi dà? Àwọn ọmọ wa polówó tó, àwọn obìnrin wa polówó tó, olóṣèlú wa pọ̀ ní olórí ibú. Ìgbà tí òṣòwò kò sówó, kò sóúnjẹ tí yóò wá para rẹ̀ ni. Olóṣèlú ti pọ̀ ní ìsìn, ó pọ̀ bí irun kan wèrè. Àwọn ọmọ ọlọ́mọ sọ àwọn kú ni. Kò sí bó ṣe ń yọ kiri bó ṣe máa jẹ́ nìyẹn. Kẹ́ni pápá sọ lẹ́ni tí ọ̀gbọ́n.
Yorùbá nation la fẹ́.
Yorùbá nation we want.
Yorùbá nation la fẹ́.
Yorùbá nation we want.
Orílẹ̀-èdè Yorùbá wo la fẹ́.
Yorùbá nation we want.
Àgbẹ̀gbò.
No election Yorùbá land again. We don't want them again. Bó ṣe wá jẹ́ nìyẹn. Àsìkò sí àwọn oṣù olóṣèlú o. Orílẹ̀-èdè ni wá, orílẹ̀-èdè ni wá, àìṣe olóṣèlú. Thursday, ẹ pàdé wa lọ́yọ̀ Aláàfin. Ẹ pàdé wa lọ́yọ̀ Ọ̀yọ́ Aláàfin. A máa shut down Ọ̀yọ́ State generally. Ẹ wá pàdé àbáwá Sunday Igboho lọ́jọ́ Thursday. Ìpadàbọ̀ àbìjàwara. Ìpadàbọ̀ àbìjàwara bí ẹkùn. Ó máa ṣe kí ni? Ó máa ṣẹ̀bọ̀. Ìbò bá ti gbà gbogbo kí la fi dà? Ìbò bá ti gbà gbogbo kí la fi dà? Kí la fi dà? Àfi gbà kankan. Àfi gbà kankan náà. Ìbò bá ti gbà jọ kí la fi dà? Kí la fi dà? Kò sí election 2023. Kò sí election 2023. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ló dé dẹ̀ sáré.
Onípòkíà ti ilẹ̀ Òkè
Yorùbá nation, no going back.
Ọ̀rọ̀ àwọn darandaran.
Orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Níṣẹ́ lọ́tọ̀kọ́.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.